Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Mo wà pẹ̀lú lámèyító àwùjọ, Alàgbà Daoud Ọlátúnjí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo kí yín o. Ṣé chief ni Chief Tóbi Fásùgbà? Àkùjọ mẹ́ta o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣe púpọ̀. Alàgbà Daoud jẹ́ ọ̀kan gbòógì, wọ́n sì tún jẹ́ oníròyìn àti olùdásílẹ̀ Platform Times newspaper, so tó wà lójú òpó ayélujára náà, ní gbogbo ojú òpó ayélujára gbogbo. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn kò farasin fún yín torí inú ẹ̀ gan lẹ́wà.
Ẹ ṣeun.
Ṣàdédé la rí ìròyìn kan tí ó ń lọ káàkiri níbi tí wọ́n ti ń ṣàfihàn wípé Ọmọyẹlé Sowore tó jẹ́ olùdásílẹ̀ Sahara Reporter, Ọmọyẹlé Sowore, pé owó kan wà tí wọ́n pè ní owó ìrànilọ́wọ́, grant, fún àti lè fi kọ́ àwọn ènìyàn ní ìlànà ìgbéròyìn jáde.
US$1,300,000.
Níbi ọdún díẹ̀ sẹ́yìn, wọ́n ní Ọmọyẹlé Sowore wípé wọn ò lo owó ọ̀hún bó ti yẹ kí wọ́n lò ó. Ọ̀rọ̀ yẹn ó sapá kan jà mọ́. Gẹ́gẹ́ bí oníròyìn, kí ni tẹ́ ẹ rí sí?
Ẹ ṣeun púpọ̀. Ṣe rí, lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn Yorùbá máa ń pa àwọn òwe kan pé àtàmọ́ àtàmọ́, ẹni tó bá ti rí nǹkan sọ. Ọ̀gbẹ́ni tó gbé kinní yẹn jáde kò bóyá bí àṣẹ lè gbẹ má bínú, bóyá wà mischievous ni o, bóyá wà ignorant ni, torí pé nǹkan yẹn media foundation ni. Gbogbo media kọ́ ló ní foundation yẹn. Gbogbo media kọ́ ló ní foundation. Àwọn media tó bá ní foundation, wọ́n máa ń opportunity sí. Ṣe rí, wọ́n máa pa àwọn stories kan ní grant aid stories. Àwọn stories yìí, ẹni tó bá ní kí èèyàn lọ ṣe, wọ́n máa ṣe ìrànlọ́wọ́. Fún àpẹẹrẹ, ẹni tó fẹ́ kó lọ sí ìlú ibi tó jìnnà, so gbogbo àwọn nǹkan bóyá máa lọ owó mọ́tò, bóyá máa sùn lótẹ́ẹ̀lì, bóyá máa gba àwọn nǹkan tó fẹ́ lò tó máa fi jẹ́ kí kíní yẹn rọrùn, wọ́n máa ṣe fún un. So gbogbo àwọn media yẹn, ọ̀pọ̀ àwọn media yẹn ló ní. Fún àpẹẹrẹ, Premium Times náà ní, wọ́n ní foundation yẹn. The Cable náà ní, Daily Trust ní, Punch náà ní, kódà Platform Times náà ní, tiwa is Platform Times Investigative Journalism Foundation. Ṣẹ́rí foundation yẹn wà lọ́tọ̀, òun làwọn èèyàn máa ń lò láti fi gba grant, àwọn foreign and national grantors, àwọn tó máa ń wò pókè alówó lọ́wọ́ tá a fẹ́ fi ràn yín lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìlú, irú iṣẹ́ tẹ́yin náà ń ṣe yìí, tẹ́ bá òkè tẹ́ ń ṣe yìí, nǹkan tó dáa ni pókè ẹ̀já gbówó lẹ̀, owó náà gbé fúnlẹ̀ fún àpọ́nmọ̀ pé tẹ́ bá gbélẹ̀ fún máa ràn yín lọ́rùn láti ẹ̀mọ̀ láti lọ ẹ̀wọ̀ Ògùn water side, láti lọ Pókíá, láti lọ ṣẹ̀mọ̀ J4, ọgbọ́n tó yẹ pé ó jìnnà, tó yẹ pé èlò náà ni oníròyìn ń gbà, tá tó máa múnú owó ẹ̀, tá tó máa fi wọ mọ́tò, tá máa fi ṣe oríṣiríṣi nǹkan. Nígbà míì wà, àwọn information kan wà, àfi kó fáwọn èèyàn lówó kó tó. Èmi wà òkè, o lè má lè lọ tẹ́pẹ́ òkè wà kàn fún yàn tó ń gbé bẹ̀rẹ̀ mi ṣe tábìfẹ́ nìyí, bá mi ya fọ́tò ẹ̀ kó send ẹ̀ sí mi. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, data ló máa lò. Data tó máa lò yẹn, èèyàn máa sanwó data yẹn. Kò jẹ́ kí wọ́n sanwó wọ́n bribe èèyàn, wọ́n relief ni.
Relief ni.
Ẹ ti understand?
Àgbọ́yé.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn media kìíní yẹn ló ń gba grant yẹn, àwọn MacArthur, àwọn so all these foreign board. Kódà if Donald Trump ṣe láìpẹ́ yìí, ṣe ní early this year ni, tó cancel USAID, ó cancel, ó affect ọ̀pọ̀lọpọ̀ àwọn NGO sẹ́rí yẹn náà, wọn non-government organizations yẹn tó ń ṣe àwọn kìíní yẹn, owó tó ń rí nìyẹn. Owó yẹn grant ni wọ́n máa ń request fún yín. Gba àwọn all these activism tó àwọn yẹn máa ń ṣe, all these activism, bóyá wọ́n rape èèyàn kan, afẹ́ ṣe sórí, a fẹ́ ṣe enlightenment lórí ẹ̀, abẹ́ tí understand. Àwọn kìíní yẹn pọ̀ gan-an, ó pọ̀ lóríṣiríṣi. So pé wọ́n fún Sahara Reporters Media Foundation lówó, kò ṣe nǹkan tí ò dáa. Tí ò dáa is in order, ṣùgbọ́n nǹkan tó yẹ ká bẹ̀rẹ̀ ni pé gbogbo àwọn tó ń ṣe foundation yìí, ǹjẹ́ ọ̀nà kan wà tí a fi lè monitor ẹ̀ pé wọ́n náwó yẹn bó ṣe yẹ kán náà? N tẹ́mi expect from Sowore ni pé ṣe ló yẹ kó wá òpókè n tó ń béèrè rè, yes, àgbà lóòótọ́, bá a ṣe náà ni abẹ́ tí understand.
Àgbọ́yé.
So pé wọ́n ní pé ó ṣe gbọ̀nsẹ̀ ẹ̀, wọ́n ní ònùdí ẹni mélòó ló fẹ́ fi ìdí ẹ̀ ló fẹ́ ṣìdí funfun tó bá lọ sọ pé Ọlọ́run rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ. Ṣé ti understand? So bíbí expect lọ́dọ̀ Sowore ni ẹ pé ìgbà tó ẹnìyẹn gbé jáde pé gbé owó, ó gba ilé, kò ṣe fraud. Fraud kọ́ ló ṣe. Fraud kọ́ ló ṣe. Kò rẹ́ ṣòwò nìkan ló ń gbà, kò ṣòwò nìkan ló ń gbà. Àwọn media tó àwọn media organization tó wọ́n ti tóbi tán. So ohun tó o lè fi orúkọ media ẹ̀ gbà, you have to open a media foundation. A media foundation yẹn ló máa open láti fi gbà. That's why ẹ ti bá ẹ rí pé both federal government especially, ẹ pé wọ́n ti lè mọ́ opening and then opening of NGO and foundations, torí pé ọ̀nà tọ́pọ̀lọpọ̀ máa ń gbà láti fi launder owó ni. Àwọn èèyàn máa ń lọ open kiri yẹn, wọ́n fi ń jalè owó. Àwọn tó wà nípò ìjọba wọ́n lè pàdé àpòpọ̀ pẹ̀lú wọn. Nígbà tó tẹ́ tí wọ́n bá open foundation, ó láwọn opportunity, ó láwọn benefit tó yẹ kó máa rí. Kò ẹ kò kò ń sọ kò ní sọ tax. The only tax tó máa sọ ojú pé lórí bá ti ń wọnú àkáǹtì yẹn ló máa san certain amount ẹ under, because wọ́n mọ̀ pé ẹ tó run foundation bí iṣẹ́ aráàlú ni, kò ń ṣe pé it's a non-governmental organization ni wọ́n. So ẹ dẹ̀ pé tax, revenue generation, income tó bá àwọn profit tó bá rí, èrè tó bá rí ló máa yọ iye kan bẹ́ẹ̀ percent nínú ẹ̀. So Nigerians, wọ́n ti tọwọ́ bọ kínní yẹn, wọ́n ti tọwọ́ olè bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lẹ̀ tó ń ṣe NGO yẹn, wọ́n fi ń jalè ní gbogbo wọn kọ́. Gbogbo wọn kọ́.
Ó dà, ẹ ṣeun.
Tó yẹ mọ̀ wọ́n ṣe lè mọ́ wọn tó yẹ pé tẹ́ bá kí lẹ́ wí?
Ẹ gúnlẹ̀ mú, à ń gbọ́ yín lọ, ẹ máa ṣàlàyé yín lọ, à ń gbọ́ yín.
Ẹ tẹ́ bá rí tẹ́ bá kí wọ́n tó lè open bank account fún foundation ní àsìkò tá a wà yìí, ojú àrí tó ó máa gba SCUML, ó máa gba TIN, ó máa, because wọ́n fẹ́ fi monitor wọn ni, because àwọn jàgùdà tá a kó sí ìjọba tá a pè leaders yìí, mọ́ yìí máa kó wa tó máa tọ́jú, tó máa jí. Àwọn ọdẹ foundation kan, àwọn kì í wò wọ́n lọ́wọ́ wò tó gbọ́ mọ̀ pé foreign owó náà ń gbà wọ́n ń àbí ẹni tó ń gba owó tó yẹn gbà ẹ̀ mọ́ yàtọ̀ pé ₦500 million, $500 million wà tí mi máa ń gbà. Èmi àná náà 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 fọ ọdún kan kò ní náà tó máa dá padà ni. So mo sọ pé ibi tó yẹ kí ìjọba wa wò ní pé òkè àwọn tó ń gbowó yìí, is there any way tá a fi lè monitor wọn?
Ó dáa, ká tó lọ síbẹ̀ yẹn, ẹ má bínú, ká tó lọ síbi ọ̀nà àbáyọ nípa ìjọba pé ọ̀nà tán fi lè monitor sà, ẹ sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan wípé Ọmọyẹlé Sowore, ohun tó yẹ káwọn wá ṣe báyìí ni wípé kán wá ṣàlàyé pé báyìí ni àwọn ṣe ná, báyìí làwọn ò ṣe ná.
Abẹ́ understand.
Ṣùgbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní a ò kí ń pẹ̀lú ọ̀bọ jáwúrà. Ṣe mọ̀ pé ní ẹni tó kọ́kọ́ gbé kinní yẹn jáde pé kò ṣe ìwádìí, kò dẹ̀ ọ̀rọ̀ yẹn ò yé tó, àbí pé ọ̀rọ̀ yẹn ò yé tó, àbí?
Kílẹ̀ wí?
Bó ní gẹ́gẹ́ bí n tẹ́ ń sọ lẹ́ẹ̀kan.
Ó yẹ Mo ẹ kò yẹ bẹ́ẹ̀, yóò lè má yé tó ni. Àgbà èèyàn kan tó àwọn tó yẹ kó nímọ̀ nípa ẹ̀ táwọn ṣe mùsùlùmí táwọn sọ pé bóyá kò yé wọn tó, àbí tá a máa ń pè ní mischief, bóyá mọ̀mọ́ nǹkan máa ṣàwọn aburú yẹn pé because ṣe pé ẹni tó gbé jáde, ọ̀gá ẹ̀ ní Sowore ń bá fà á. Tí ọ̀gá ẹ̀ ní Sowore ń bá fà á, Sowore ń ṣídìí ọ̀gá ẹ̀ lẹ̀, òun náà wá fẹ́ ṣídìí ti ẹnìyẹn náà sílẹ̀, but ọ̀nà tó gbà yẹn ò to many of us kò ṣe ló yẹ kó sọ pé kí Sowore account fún owó yẹn ń gbé. Yes, wọn òpó gbowó yẹn kò wà illegal. Ok, owó yìí, báwo lẹ ṣe náà? Can you publish your record? Ẹ ti understand?
Ah, àgbọ́yé.
Ṣé lóòótọ́ lẹ fi ṣe grant yẹn, abẹ́kan kó sápò ni? Bí tó yẹ kó lọ nìyẹn.
Bí Sowore bá wá sọ pé àwọn ò jẹ́ anybody ní ìdáhùn, pé ẹni tó bá wẹ lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ, ṣó wà òkè bẹ́ẹ̀ àbókù díẹ̀ káàtó?
Bẹ́ẹ̀ni, tó bá ẹ mọ̀ pé ọ̀nà méjì nígbà mi wà yẹn, aṣọmọlúàbí pé ordinarily mi ń jẹ́ ní explanation, ṣùgbọ́n ìmọ̀kànfẹ́ ṣọmọlúàbí máa sọ, ṣùgbọ́n kò jẹ́ wọ́n ní àlàyé tó dáwọn kan náà kówó fún un. Àwọn tó dẹ̀ kówó fún yìí daft, wọ́n á ti béèrè record wọ́n tó ní wọ́n wà satisfied ni wọ́n tún ṣe ń ṣe fún lówó. Ẹ tí understand? FIJ náà, Ṣóyọ́nbọ̀, òun náà ń gba grant náà. Gbogbo wọn náà ń gbà, so kò dẹ̀ sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Wọ́n á gba grant yẹn, wọ́n á fi ṣe story, wọ́n lè fi ṣe story smuggling, wọ́n lè fi ṣe story arms stockpiling, so different story náà lè fi ṣe. Ṣùgbọ́n ìbéèrè tẹ ká béèrè ni pé, òkè ẹni tó bá gba 1,000, ìwó tẹ́ ní pé Sowore gbà yìí,
1,300 US dollars.
Bẹ́ẹ̀ ni, as at that time, bí like 2016 kọ́ nínú àbí there about.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àti pé dọ́là ò tí ì di ẹ́.
Mo ní bẹ́ẹ̀ ni.
Dọ́là ò tí ì di 1,500 nígbà yẹn. Gbọ̀gbà tá a ṣe, ó close mọ́ 1 billion. Ó close mọ́. So a ò kó kì í lọ àdúró owó ìgbé òkè, owó ìpọ̀ as at that time náà bá gbowó yìí, it's a huge money. Ìjọba tó bá responsible wọn náà kó òkè, yes, ìwọ ló ràn bọ̀, torí pé image ìlú yìí ni àwọn tó fún lówó, ọmọ Nigerians náà fún lówó, ọmọ ìlú Nàìjíríà náà fún lówó. So ìjọba gbọ́dọ̀ kó kì í rárá, image wa ni. Ó yẹ kí ọ̀nà kan wà tẹ́ pé wọ́n á máa gbà láti fi kó jẹ́ pé wọ́n fẹ́ gàgì wọn, láti monitor wọn pé ok, ṣé ẹ̀ bójú wa jẹ́, ṣé nǹkan tó ní kẹ́ ẹ ṣe lẹ́ ń ṣe ẹ̀, kí ló ní kẹ́ ẹ fowó yẹn ṣe, ẹni mélòó ló ní pé kó.
Ṣẹ̀ṣù àlùjọ òpó yẹn.
Tíjọba gbowó yẹn ọ̀ jẹ́ get àwọn kan tá a gbọ́dọ̀ béèrè nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Níbi ọ̀rọ̀ wá dé yìí, ibi ọ̀rọ̀ dé yìí tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni wípé àfi kíjọba kán gbé ìgbésẹ̀ lórí láti lè máa ṣe ìwádìí pé ṣé wọ́n náwó yẹn bó ti tọ́ àti bó ti yẹ.
Sọ ni pé kò ń ṣe pé a ní kíjọba kó because ìjọba náà ní tiwọn lọ́wọ́. Ìgbà yẹn náà máa lọ máa ṣojú mi tó náà máa ṣàtọ́ gbọ̀ngbọ̀n, but torí pé ìlú Nàìjíríà ni owó yẹn ló land sí, ó dẹ̀ máa ìdíra kó tàbùkù wa tàbí kó sọ dáadáa nípa wa, òun níjọba òkùnkùn gbọ́dọ̀ káwọ́ lẹ́rán, ẹ̀ understand? Mo dábàá sọ pé ó yẹ kán wọ̀nà tó yẹ kó máa wà, ó máa jẹ́ legal, because mo yẹ ń ràn ẹ̀ company mi, ó ní level tíjọba fi lè involve nínú ẹ̀, abẹ́ tí understand?
Àgbọ́yé.
So o ò lè kàn lè tójú bọ bóyá ń ràn company mi ẹni àbí ṣe private business, but tó bó ti ń ṣe pẹ̀lú international fund, so ó yẹ kí a kind of arrangement wà láti lè máa monitor ẹ̀ pé okay, kí wọ́n kọ́ fowó yẹn ṣe, okay, wọ́n kọ́ fi ṣe ẹ̀, okay, ṣé wọ́n lè fi ṣe ó tọ́, because àìmọye àwọn NGO tẹ́wọ́n máa gbówó báyìí, wọ́n á máa sọ sókè ni. Tọ́lẹ̀ tí orúkọ bẹ́ẹ̀ yẹn, àbùkù ìlú máa jẹ́. Nǹkan tí mi ń sọ nìyẹn.
Ẹ ṣeun, torí a mọ̀ wípé ẹ jẹ́ni tí ẹ ní ọ̀pọ̀ iṣẹ́ nílẹ̀. Fún ìwọ̀nba àsìkò tí ẹ fún wa, àbá tún ní ká tẹ̀síwájú báyìí lọ, ṣùgbọ́n a mọ rírì yín gan.
Bẹ́ẹ̀ ni o.
A mọ rírì yín fún àwọn àlàyé tó yé èèyàn ní ṣókí ẹ bá ṣe.
Dá yín lóhùn ni.
Ẹ ṣe púpọ̀. Alàgbà Daoud Ọlátúnjí, tí ẹ jẹ́ olùdásílẹ̀ àti oníròyìn Platform Times newspaper àti lójú òpó ayélujára gbogbo náà. Ẹ ṣeun o. Ẹ kí àwọn èèyàn ká máa yọ̀ǹda yín lórí ètò.
Yeah, mo kí àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wo Bembeyeke TV pé ẹ máa tẹ̀síwájú láti máa wo TV tó Tó kọ́ṣẹ́ mọṣẹ́ ni, kò yá àwọn wọn máa ṣe rádaràda. Àwọn eléyìí, nǹkan tí ó bá bójú mu, wọn ní gbé síta o. So a dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ Tóbi àti gbogbo àwọn crew náà. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o.
Ẹ ṣeun sà, ẹ ṣeun o, àmọrírì yín. Ẹ ó dìgbà kan náà. Ẹ̀yin èèyàn wa, àmọrírì yín o. Ẹ máa bá wa wò ó, kẹ́ ẹ sì máa pín fáwọn ẹlòmíì. Ẹ̀kọ́ tẹ̀yìn kọ́ ń bẹ̀, ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section. Ó dìgbà kan náà, ká tún fi re pàdé. Ẹ máa wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti máa Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́mbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé, ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún? Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ́ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.